Augustine ọmọ Amáṣá o, àsìkò rẹ ní ìgbà rẹ ló dé. Happy birthday to you, okú ọjọ́ ìbí o, ọmọ Amáṣá, ìyẹn nílùú Iléṣà o. Ọkọ Àrínọlá, Àríọlá baby o, pretty mama o, aya rẹ ló ṣe. Ọlátúbọ̀sún Augustine ọmọ Amáṣá o, happy birthday to you, congratulations rẹ.
Ọlátúnbọ̀sún Augustine, òkú ọdún.
Òkú ọdún.
Ọmọ Amáṣá, happy birthday to you.
Bàbá Jeremiah Ọpẹ́yẹmí o, bàbá Joshua Ọlárẹ̀wájú, ìwọ ni bàbá Daniel Ayọ̀mídé, ìwọ ni bàbá Sarah Olúwaṣèkẹ́mi, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ o, Ìjẹ̀ṣà mọ́dù, ọmọ apanadà, Ọlátúbọ̀sún Augustine mi, ọmọ Amáṣá, mo kí ẹ kú oríire.
Ọlátúnbọ̀sún Augustine,
Ogún ọdún o.
Ọmọ Amáṣá, happy birthday to you.
Torí Augustine, he makes me wonder o.
I wonder.
Hey, àníkílẹ̀ wí náà.
I wonder.
Ó máa yé yẹ mí o.
Ó tún gbé mi sókè.
Ìyẹn torí Ọlátúbọ̀sún.
Ó tún gbé mi sókè.
Ó ní why won't I praise you?
Títí ayé máa.
Ọkọ Àríọlá ló sọ bẹ́ẹ̀, kílẹ̀ wí náà.
Títí ayé máa gbé ọ̀gá.
Happy birthday to you o. Hey. Ọlátúbọ̀sún Augustine ọmọ Amáṣá, ọkọ Àríọlá, pretty pretty mama mi o. Ṣáma gbádùn ní tiẹ̀ o. The Lord has made me wonder yo. Yeah. Bàbá Jeremiah Ọpẹ́yẹmí, orí àánú gbà. Bàbá Joshua Ọlárẹ̀wájú, àánú ṣe tiẹ̀. Bàbá Daniel Ayọ̀mídé, okú oríire. Bàbá Sarah Olúwaṣèkẹ́mi, congratulations. He makes you wonder o.
I wonder.
He makes you wonder. Eh, eh.
I wonder.
Ó máa yẹ yẹ ẹ o.
Ó tún gbé mi sókè.
Ó máa yẹ yẹ mi o.
Ó tún gbé mi sókè.
Why won't I praise you?
Títí ayé máa gbé ọ̀gá.
Why won't I praise you?
Títí ayé máa gbé ọ̀gá.
Ọlátúbọ̀sún Augustine ni o, ọmọ Amáṣá, ìwọ ni member Christ Anchor Fọláwíyọ Bánkọ́lé Memorial Methodist Church, Sùúrùlérè mi o. Ṣàmọ́ gbọ́ bí mo ṣe ń wí, happy birthday to you. Gbogbo ẹgbẹ́ ní kí n máa kí ẹ, àwọn tìyẹ látàyè alálùmọ̀lẹ̀ tó fi dá lálù sókè. Gbogbo ọmọ ẹgbẹ́, àwọn tìyẹ wọ́n ní kí n máa kí ẹ. Hey! Ọmọ Ìjẹ̀ṣà, ó kú ọjọ́ ìbí.
Yes.
Augustine, congratulations ẹ.
Yes.
Ọmọ Amáṣá, happy birthday to you.
Yes.
Ọkọ Àríyànláyé mo bá ròde lọ.
Yes.
Congratulations ọjọ́ ìbí rẹ.
Yes.
Gbogbo Christ Anchor Fọláwíyọ Bánkọ́lé Memorial Methodist Church, Sùúrùlérè.
Yes.
Gbogbo àwọn members pátánà ní kíkí ẹ.
Yes.
Àwọn tiẹ̀ wọ́n ní kíkí ẹ, happy birthday.
Yes.
Dayọ̀ Ṣówá ń dé, ó ní kíkí ẹ.
Yes.
Láre Ṣóyín nǹkan, ó ní nkí ẹ.
Yes.
Sọjí Àyàndìran, ó kí ẹ délé.
Yes.
Ṣínà Adékọ́lá, ó ní nkí ẹ.
Yes.
Mú ìwọ́ Fábàjọ́, ó ní happy birthday to you.
Yes.
Matthew Ògúnbùkọ́lá, ó kí ẹ o.
Yes.
Káyọ̀dé Awórìndé, ó ní kìkì ẹ.
Yes.
Adéyọ̀móyè Ṣèyí, ó ní kí ẹ.
Yes.
Adékọ́lá Dayọ̀, ó ní kí ẹ.
Yes.
Ọmọṣọlá Òkùtì, ó ní kí ẹ.
Yes.
Olúṣèyí Ayẹni, òun náà kí ẹ.
Yes.
Lánrè Òkútó rẹ̀, ó ní kí ẹ.
Yes.
Àbídèmí Àìná, òun náà kí ẹ.
Yes.
Fẹ́mi Òkè Tọ́pẹ́, ó máa ń kí ẹ.
Yes.
Olúbùnmi Táíwò, ó máa ń kí ẹ.
Yes.
Fẹ́mi Fẹ́mi Johnson, ó ṣe salute rẹ.
Yes.
Olúmídé Òkè Tọ́pẹ́, ó kí ẹ.
Yes.
Wọlé Adékọ̀yà, ó ṣe salute rẹ.
Yes.
Godwin ọmọ Amáṣá, happy birthday to you.
Yes.
Ọlátúbọ̀sún ọmọ wọn nílé ṣàmì.
Yes.
Ṣàníjí ló ṣeré ẹgbà bẹ́ẹ̀ jàre.